One. I be counting my blessings every day, me them one by one. 'Cause everywhere where I reach, Papa dey making me the number one. Ah, he dey fight my battles, my case is settled. You got that number two from very many things wey you dey do. Oh, Olúwa pa mí lẹ́rìn mọ̀rín, ah, ẹ̀rín ayọ̀, òun ló fún mi níjó mòjó, ah, ìjó ayọ̀. Right now, oh yeah now, right now, oh yeah now, right now, oh yeah now, right now, oh yeah now. Better people, better plan, we plan to see the new year, don't die. Better people, better people, we plan to see the new year, don't die. Mr. Riches, Mr. Wasesi, ah, don't die. Die, ó má ṣe, ó ṣe síbẹ̀, Olúwa ṣe, ó ṣe o. Ah, so I go dey shout, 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 I go dey sing, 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 sing of his praise. Shout, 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 oh, sing, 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 sing of his praise. Olúwa pa mí lẹ́rìn mọ̀rín, ah, ẹ̀rín ayọ̀, òun ló fún mi níjó mòjó, ah, ìjó ayọ̀. Right now, oh yeah now,
Ẹ pàtẹ́wọ́.
Oh yeah now, right now, oh yeah now, ó yẹ ká kó mọ́lẹ̀, oh yeah now, ó yẹ ká kó mọ́lẹ̀ ká gbé Jésù yìí ga o. Ó yẹ ká fàtẹ́wọ́ gbé Jésù yìí ga o. Oore tó ṣe lánàá ò jẹ́ dítòní lọ́wọ́. Èyí tó ṣe lónìí ò jẹ́ dítọ̀lá lọ́wọ́. Ah, ah, Olúwa dára o, ó fàyè wa dára o, ah, ó gbàgbára lọ́wọ́ ẹni fi ní ní lára. Ah, eh, eh. Right now, oh yeah now,
Ẹ pàtẹ́wọ́. Ẹ mú jójó.
Right now, oh yeah now,
Ẹ pàtẹ́wọ́. Ẹ mú jójó.
Right now, oh yeah now,
Ẹ pàtẹ́wọ́. Ẹ mú jójó.
Right now, oh yeah now.
Ẹ pàtẹ́wọ́. Ẹ mú jójó.
Eh, eh, ah, eh, kẹ̀mùjó, eh, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, God's own, ó yá náà, ah, kẹ̀mùjó, ah, ìjóyà.
T Piano on the mix.